Aláròye máa wí o.
Ṣé ẹ ti gbọ́ ohun tí ọmọ Oyetola tó fẹ́ẹ́ dupò sẹ́ńtítọ́ ṣe fún wọn lọ́sùn? Lẹ́yìn tó fi èròǹgbà rẹ̀ hàn láti ṣojú àwọn èèyàn àárín-gbùngbùn Ọ̀sùn nílẹ̀-ìgbìmọ̀ asòfin àgbà, Fẹ́mi Oyetola ti kéde báyìí pé òun kò díje mọ́. Fẹ́mi, ẹni tó jẹ́ ọmọ gómìnà àná nípínlẹ̀ Ọ̀sùn, Alhaji Gboyega Oyetola, ní àwọn ọ̀rẹ́ rẹ̀ gba fọ́ọ̀mù oní mílíọ̀nù 10 náírà fún, tí wọ́n sì sọ wípé àsìkò ọ̀dọ́ la wà yìí, kí òun náà wàá díje. Àmọ́ ṣá o, nínú lẹ́tà kan tó fi síta láàárọ̀ ọjọ́ ìdìbò abẹ́lé láti mú olùdíje lọ́jọ́ Ajé Monde, ọjọ́ 18 oṣù karùn-ún ọdún yìí ní Fẹ́mi ti ṣàlàyé pé òun gbé ìgbésẹ̀ náà fún ìṣọ̀kan àti ìdàgbàsókè ẹgbẹ́ APC. Ó wàá dúpẹ́ lọ́wọ́ àwọn ọ̀dọ́ àárín-gbùngbùn Ọ̀sùn fún kóríyá tí wọ́n ṣe fún un lákọ̀ọ́kọ́ láti gba fọ́ọ̀mù fún un àti bí wọ́n ṣe gbárùkù tì í látìgbà tí ó ti bẹ̀rẹ̀ ìpolongo ìbò náà. Fẹ́mi sọ síwájú sí wípé lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ìfikùnlukùn àti ìmọ̀ràn àgbà látọ̀dọ̀ àwọn aṣáájú ẹgbẹ́ òṣèlú APC, òun pinnu láti má ṣe díje mọ́. Ó ní ọ̀rọ̀ ẹgbẹ́ gbọ́dọ̀ lékè ohunkóhun tí èèyàn bá ní lọ́kàn nílé ayé, ohun tí yóò sì mú kí ẹgbẹ́ APC ó rọ́wọ́ mú nínú gbogbo ìdìbò tó ń bọ̀ ni àwọn gbọ́dọ̀ máa ṣe. Fẹ́mi tún sọ síwájú sí wípé òun yóò tẹ̀síwájú láti máa ṣiṣẹ́ papọ̀ pẹ̀lú àwọn aṣáájú ẹgbẹ́, ní pàtàkì jùlọ àwọn ọ̀dọ́, fún ìdàgbàsókè tí àwọn ará ìlú mọ ẹgbẹ́ APC mọ́. Ó wàá ké sí àwọn alátìlẹyìn àtàwọn ojúgbà rẹ̀ nínú òṣèlú láti dúró ṣinṣin kí wọ́n sì fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ohunkóhun tó bá jẹ́ ìpinnu àwọn adarí ẹgbẹ́ kí ohun gbogbo lè lọ déédé. Lásìkò tí à ń kóròyìn yìí jọ, ìdìbò abẹ́lé ń lọ lọ́wọ́ káàkiri àwọn ìjọba ìbílẹ̀ 10 tó wà ní àárín gbùngbùn Ọ̀sùn láti mú sẹ́ńtítọ́ wọn. Sẹ́ńtítọ́ tó wà níbẹ̀ lọ́wọ́lọ́wọ́, Fàdèyí Ajagunlá, Amòfin Yomi Ogunwálé àti Amòfin àgbà Kúnlé Adégòkè ni wọ́n jọ ń kojú ara wọn. Bákan náà ni wọ́n dìbò abẹ́lé lọ́wọ́ ní ìwọ̀-oòrùn àti ìlà-oòrùn Ọ̀sùn, bó tilẹ̀ jẹ́ wípé ó ṣeé ṣe kó jẹ́ pé ṣe ni wọn yóò fẹnukò láti mú olùdíje lọ́nà méjèèjì. Florence Babasola ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.